Tọ́ àwọn ènìyàn ti fi ẹnu ya MC Olúọmọ pẹ́rẹpẹ̀rẹ lórí ayélujára o látàrí ohun tí ó ṣe fún Khalid, ìyẹn ọmọ Fathia Williams, níbi ayẹyẹ Ẹfúnróyè eléyìí tí wọ́n ṣe. Gbangba ti dẹkùn, kódà kedere gan ti bẹ́ẹ̀ wò láàrin Tóyìn Abraham àti Fúnkẹ́ Akíndélé, ìyẹn lóde àríyá tí wọ́n ṣe, ìyẹn movie premiere Ẹfúnróyè o. Tọ́ ọ̀kan lára àwọn òṣèré ilé wa, ìyẹn tórúkọ rẹ̀ ń jẹ́ Wùmí Toríọlá, òun ló tẹ́wọ́ gba òdòdó tó rẹwà lọ́wọ́ ọ̀kan lára àwọn akẹgbẹ́ rẹ̀ tó jẹ́ ọkùnrin yìí o. Ẹ gbọ́, kí ló ń ṣẹlẹ̀ gangan? Fúnkẹ́ Akíndélé náà ti padà jáde o, ó sì ti bọ́ síta, ó ti sọ̀rọ̀ wípé lórí ìròyìn táwọn ènìyàn ń gbé kiri lórí ayélujára láàrin òun àti Pasuma, ó ti bọ́ síta sọ̀rọ̀ láti ṣàlàyé ara rẹ̀ ní kíkún o. Tó ẹ wá rọra bá ń wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan kẹ́ ẹ fi wá bá mi jẹ ìgbádùn ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́ bí wọ́n ti máa mú wá ní fẹlifẹli àti bó ti ń lọ nígboro ayé. Tó nípa ti ọ̀rọ̀ MC Olúọmọ, níṣẹ́ la rí MC Olúọmọ níbi ayẹyẹ ìgbéjáde eré Ẹfúnróyè, ìyẹn movie premiere tí Fathia Williams tó ṣe ní lọ́ọ́lọ́ yìí, tí ó porúkọ eré náà ní Ẹfúnróyè. A rí MC Olúọmọ níbẹ̀, ìyẹn tó jẹ́ olórí àwọn NURTW ní ilẹ̀ Nàìjíríà. Tọ́ bí a ti rí nìyẹn, ló bá fi tìfẹ́tìfẹ́ ló kí Khalid, ìyẹn ọmọ Fathia Balogun. Ṣùgbọ́n ohun kàyéfì eléyìí tí àwọn ènìyàn tún tí wọ́n tún tẹjú mọ́ níbẹ̀, òun náà ni wípé wọ́n ní níṣe ni ó ń fọwọ́ ra ọmọ náà lórí. Làwọn ènìyàn bá bẹ̀rẹ̀ sí ní gbé lọ́tùn lósì wípé ṣe bí ọmọ Yorùbá òun ni MC Olúọmọ, kí ni ó ń fọwọ́ ra ọmọ ọlọ́mọ lórí sí? Kí ni nǹkan tí ó fẹ́ ṣe pẹ̀lú àwọn òǹkà gbáǹkọ́gbì eléyìí tó tò sọ́wọ́ tó jẹ́ pé a ò tiẹ̀ mọ irú iṣẹ́ tó ń ṣe, wípé kí ni ìdí tí ó fi ń fọwọ́ ra Khalid lórí, wípé níṣe ni àwọn èèyàn ò tiẹ̀ tún wá, wọn ò tiẹ̀ tún wá ṣàkíyèsí rẹ̀, níṣe ni olúkálukú ṣà ń ṣe tiẹ̀ lọ. Ní pé níṣe ni ó yẹ kí Fathia Williams àti Saheed Balogun kí wọ́n tètè gba orí òkè tàbí gbogbo ibi tí wọ́n bá mọ̀ lọ, kí wọ́n lọ tẹ́ pẹpẹ àdúrà fún ọmọ wọn yìí, ìyẹn Khalid, torí àwọn ò mọ̀ bóyá níṣe ni MC Olúọmọ tiẹ̀ ti gba nǹkan lọ ní ara rẹ̀ o. Bẹ́ẹ̀ ni olúkálukú ṣà ń sọ eléyìí bí ó ṣe yé wọn sí. Tọ̀ làwọn míì náà bá tún ní kí ni àwọn èèyàn tiẹ̀ máa ń gbé oríṣiríṣi ìròyìn fún, wípé kò sí nǹkan kan tí MC Olúọmọ fẹ́ fi Khalid ṣe o, nítorí pé níṣe ló kí i gẹ́gẹ́ bí ọmọ bíbí inú rẹ̀, wípé kí àwọn èèyàn ó yé máa ro èròkerò, kí wọ́n máa ní ọkàn tó dára sí ọmọnìkejì wọn. Tó ṣe é sì mọ̀ pé ìlú gángan lọ̀rọ̀ ayé, ibi tí ó bá kọjú sẹ́nìkan ẹ̀yìn ni yóò kọ sẹ́lòmíì. Bó ti yé olúkálukú àtàwọn olólùfẹ́ àti àwọn tó máa ń gbé ìròyìn káàkiri, bóyá ìròyìn òfegè lórí ayélujára, bó ti yé olúkálukú òun náà ni wọ́n ṣe ń sọ ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n níṣe ni àwọn olólùfẹ́ Fathia Williams àti àwọn tí kò faramọ́ ohun tí MC Olúọmọ ṣe yìí, níṣe ni wọ́n gba Fathia Williams àti Saheed Balogun nímọ̀ràn pé kí wọ́n jọ̀ọ́ jàre, kí wọ́n lọ tẹ́ pẹpẹ àdúrà fún Khalid o, nítorí àwọn ò mọ nǹkan tó lè ṣẹlẹ̀. Ṣẹ̀sì mọ̀ wípé kò kúkú sí ẹni tó mọnú bí ò bá ṣe Ọlọ́run ọba nìkan. Tó àwọn ènìyàn wọ́n ti tún gbé ìròyìn òfegè o lórí Fúnkẹ́ Akíndélé àti Tóyìn Abraham. Ṣé ẹ mọ̀ pé ìjà kan ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì, ìyẹn níbi àgbéjáde eré The Return of Arinzo eléyìí tí Ìyábọ̀ Òjó ṣe. Tọ́ ọ̀rọ̀ yìí tó wá ṣẹlẹ̀ yìí náà ni àwọn èèyàn ti tún wọ́n ti wá rẹ́kẹ́ kalẹ̀ wípé àwọn á tún wá wo nǹkan tó máa ṣẹlẹ̀ nígbà tí àwọn méjèèjì bá pàdé níbi àgbéjáde eré Ẹfúnróyè, ìyẹn movie premiere Ẹfúnróyè eléyìí tí Fathia Williams ṣe. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé níṣe ni gbogbo àwọn tó wà ní lágbo òṣèré yìí, níṣe ni wọ́n máa ń gbárùkù ti ara wọn tí wọ́n sì máa ń lọ síbi òde ara wọn. Ṣe mọ̀ pé wọn kúkú ní ẹgbẹ́ mìíràn. Tọ́ làwọn èèyàn bá dẹnu lẹ̀ wípé níṣe làwọn máa wo ohun tí ó ṣẹlẹ̀ láàrin Fathia Williams àti láàrin Fúnkẹ́ Akíndélé àti Tóyìn Abraham o.
Tọ́ bí wọ́n ti débẹ̀ ni wọ́n bá gbé ìròyìn yìí wípé níṣe ni wọ́n tiẹ̀ yọwọ́ ẹ̀ṣẹ́ síra wọn, pé àwọn rí Fúnkẹ́ Akíndélé tó yọwọ́ ẹ̀ṣẹ́ sí Tóyìn Abraham. Ṣùgbọ́n ṣe mọ̀ pé àwọn èèyàn bí wọ́n bá ti rí nǹkan, ọ̀rọ̀ òkèrè lélẹ́yìí, bí ò lé kan yóò dín kan, kò lè wá ní bó ṣe bí wọ́n ṣe sọ gangan. Tọ́ òun ni àwa ṣe wá fẹ́ mú wá fún yín nǹkan tó kan lè ṣẹlẹ̀ ní òde yìí gangan. Kì í ṣe Fathia, kì í ṣe Fúnkẹ́ Akíndélé àti Tóyìn Abraham ni wọ́n ń jà níbi òde yìí o. Níṣe ni wọ́n mú olè ní ibi òde Ẹfúnróyè yìí, olè tí ó múra wá bó ti kọ́ báàgì lóró dẹ́dẹ́ tó kàn dúdú tó kó sí aṣọ tó dáa dáadáa. Ṣùgbọ́n iṣẹ́ tó wá ṣe kì í ṣe pé òun wá síbi ayẹyẹ náà láti yẹ oní nǹkan sí o. Níṣe ni òun wá láti wá sa owó, ìyẹn owó tí kò ṣiṣẹ́ fún. Ṣé ẹ mọ̀ pé níbi àwọn irú ayẹyẹ báyìí, oríṣiríṣi àwọn èèyàn ni yóò máa wá nítorí ayẹyẹ yìí, lálà lókè òkun àti ní ilẹ̀ wa gbogbo. Tọ́ lòun bá bọ́ síbẹ̀, ó ṣe bí ẹni tí ó ń bá aláyẹyẹ jó, lòun bá bẹ̀rẹ̀ mọ́lẹ̀, bí ti ń sawó ní kì í bọ abẹ́ kọ́mú, bí ti ń sá ní kì í bọ abẹ́ ọyàn rẹ̀. Tọ́ eléyìí ni àwọn èèyàn rí bí wọ́n ṣe gbé e nu ọwọ́ tó pàdé lára rẹ̀ ó lé ní 15. Ẹ wò ó, níṣẹ́ lolúkálukú ṣà ń dábàrà bò ó níbi tó lè dé. Kódà wọ́n fa gbogbo aṣọ ọrùn rẹ̀ ya ni tí wọ́n fi ṣẹ̀sín níbẹ̀. Ṣe sì mọ̀ pé ayé olè òkúkú dáa náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tọ́ èyí ni àwọn tó gbéròyìn òfegè yìí rí tí wọ́n tún wá gbé wípé Tóyìn Abraham àti Fúnkẹ́ Akíndélé òun ni wọ́n ní aáwọ̀ níbi ayẹyẹ Fúnróyè. Kò rí bẹ́ẹ̀ o, olè tí wọ́n nà òun ni wọ́n nà ní ìnàkúnà tí wọ́n já sí òwò. Kò sóhun tó ṣẹlẹ̀ láàrin Tóyìn Abraham àti Fúnkẹ́ Akíndélé o. Tọ́ ọ̀kan lára àwọn òṣèré ilẹ̀ wa, ìyẹn Wùmí Toríọlá, eléyìí tí gbogbo wa mọ̀ sí ọ̀kan lára àwọn kò gbèrègbè lágbo òṣèré orí ìtàgé, òun la mà rí tí ọ̀kan lára àwọn akẹgbẹ́ rẹ̀ tó jọ́kùnrin yìí ló bá tẹ́ pẹpẹ òdòdó fún un, lòun náà bá tẹ́wọ́ gbà á, ló ń rẹ́rìn-ín músẹ́. Bẹ́ẹ̀ bí fọ́nrán yìí bó ti dórí ayélujára báyìí, bẹ́ẹ̀ lolúkálukú bá tún gbé e ni wọ́n bá ń gbà bí ẹni gbàgbá ọtí náà, bá sọ wípé níṣe ni ọmọkùnrin yìí ó tẹ́ òdòdó ìfẹ́ sí Wùmí Toríọlá, lòun náà bá fẹ̀rín músẹ́ gbà á wípé nǹkan kan ń lọ láàrin wọn ni, pé ó tiẹ̀ ti fi eléyìí, ó ti fi èrò ọkàn rẹ̀ hàn fún pé níṣe ni wọ́n fẹ́ fẹ́ra wọn. Ṣùgbọ́n àwọn kan tún ń sọ wípé èyí kì í ṣe òdòdó ìfẹ́ o, wípé òdòdó wípé ó kàn wá kí lásán ni. Bẹ́ẹ̀ làwọn míì tún ní ṣé ibẹ̀ wá jẹ́ ilé ibùdó ìwọkọ̀ ojú òfurufú ni tó fi wá fòdòdó pàdé rẹ̀, pé ṣe bí níṣe ló tún gbé òdòdó náà wọnú ilé lọ bá a. Bẹ́ẹ̀ lolúkálukú ṣà ń sọ oríṣiríṣi bó ṣe wù wọ́n lórí ayélujára bó ti ń fò káàkiri. Òun náà ni àní ká mú wá sí etí ìgbọ́ yín, torí bí ẹ̀yin ò bá tí ì gbọ́ nípa rẹ̀, níṣe ni àwa ó máa mú kí ẹ gbọ́ nípa rẹ̀, torí a ò ní fẹ́ fi yín sí ẹ̀yìn agbo, a ó máa mú yín wá sínú agbo ní gbogbo ìgbà náà ni. Tọ́ ọ̀kan tún wá rèé o, Fúnkẹ́ Akíndélé, òun náà ti wá tún padà bọ́ síta o. Ó bọ́ síta tó ṣàlàyé gbogbo nǹkan tó ṣẹlẹ̀, tó sọ gbogbo kùnkùndùn nínú ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàrin òun àti Pasuma. Bí àwọn ènìyàn ṣe bẹ̀rẹ̀ sí ní gbé ìròyìn náà ló fegè wípé Fúnkẹ́ Akíndélé tiẹ̀ ti ní ìgbéraga púpọ̀ jù, níṣẹ́ ló tún fojú pa bàbá wa Pasuma, Àlàbí Pasuma rẹ̀ ní òde àríyá. Níbi tí wọ́n ti ń sọ eléyìí, ṣe sì mọ̀ wípé wọ́n máa ń wí pé ẹnu ara ẹni la fi ń kọ́ mi ò jẹ́. Tó bẹ́ẹ̀ ni Fúnkẹ́ Akíndélé náà bá bọ́ síta, ó ní kí àwọn èèyàn yé máa gbé ìròyìn òfegè, pé báwo lòun ṣe wá fojú pa odidi olórin fújì gbajúmọ̀, lòun ṣe wá fojú parẹ́, pé kí wọ́n dákun, kí wọ́n má di ẹrù tí kì í ṣe tòun, kán má dílé òun lórí, pé kí wọ́n jọ̀ọ́ jàre, òun ò fojú parẹ́ o. Lóòótọ́ sì ní bẹ́ẹ̀ bá wo fọ́nrán náà ní kíkún, ẹ̀yin náà ó rí wípé kì í ṣe pé ó fojú parẹ́, ṣùgbọ́n àwọn tó gbé ìròyìn yìí níṣe ni wọ́n gbé, wọ́n gé fọ́nrán náà láàbọ̀, òun ni wọ́n gbé sórí ayélujára tí wọ́n fi jẹ́ kó dàbí wípé lóòótọ́ lóòótọ́ ó fojú pa bàbá wa olórin fújì yìí rẹ́ ni. Ó wá ní rárá o, bí Àwọn méjèèjì ṣe jọ dúró lóòótọ́, níṣe ni Fúnkẹ́ Akíndélé ń bá ẹlòmíràn sọ̀rọ̀ tí Àlàbí Pasuma sì ń kí. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà yẹn, ó padà lọ bá Àlàbí Pasuma tó sì kí dáadáa gẹ́gẹ́ bí ẹni ọ̀wọ̀ eléyìí tí àwọn méjèèjì jọ jẹ́. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe kíra wọn dáadáa. Fúnkẹ́ Akíndélé wá ń jẹ́ kó yé gbogbo àwọn tó ń sọ ìsọkúsọ yìí wípé òun ò kí ń ṣe oníwà búburú báyìí o, pé kí wọ́n dákun, kí wọ́n má ba orúkọ òun jẹ́, wípé ẹ̀gbọ́n àti àbọ̀dá òun ni Àlàbí Pasuma jẹ́ sóun, kò sí ọ̀nà tóun fẹ́ gbé gbà láti fojú parẹ́. Ẹ̀yin èèyàn, ẹ dákun, ẹ yé máa gbé ìròyìn òfegè lórí àwọn tí kò bá ti dá yín lójú. Tọ́ ẹ wò ó, àní máa rí jù báyìí lọ lórí ìròyìn tòní. Wọ́n ní kì í dùn kó pọ̀, ṣókí báyìí òun náà ni ọbẹ̀ oge. Ẹ ṣé púpọ̀ fún ìfarabalẹ̀ yín. Etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di, ojú tẹ́ ẹ fi ń wò wá náà òun náà ò ní fọ́ láṣẹ Èdùmàrè. Àwa náà ó sì máa rí yín bá. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀, ó dìgbà kan náà.